Ẹ gbà mí o, èmi kọ́ ni mo pa Mohbad o. Gbajúgbajà ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú orí ẹ̀rọ ayélujára tó tún máa ń ṣe àwọn fídíò kéékèèké tí wọ́n ń pè ní skit, Ganiu Kẹ́hìndé, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Ìjọba Lande, ti ké gbàjarè síta pé kí gbogbo ọmọ Nàìjíríà gba òun o. Ọkùnrin yìí ní òun kò lọ́wọ́ nínú ikú ọ̀dọ́mọdé olórin ilẹ̀ wa ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí wọ́n ń pè ní Mohbad tó jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Ṣùgbọ́n látìgbà tọmọkùnrin náà ti kú lòun ò ti gbádùn mọ́, òun ò lè sùn, bẹ́ẹ̀ lòun ò lè wo, tó sì jẹ́ pé níṣe ni àyà òun máa ń lù kíkíkí lójoojúmọ́. Nínú fídíò kan tí Ganiu gbé síta lórí ìkànnì rẹ̀ ló ti ṣàlàyé lórí ẹ̀dùn ọkàn rẹ̀ yìí, tó sì ń ké sí gbogbo ọmọ Nàìjíríà láti gba òun kí wọ́n sì sọ irú oògùn tóun lè lò sí àyà jíjá àbàdì yìí. Kódà níbi tọ́rọ̀ náà ká ọkùnrin yìí lára dé, níṣe ló ń gbé ara rẹ̀ ṣépè àtàwọn tó bá rò pé àwàdà lásán tàbí ojú ayé lòun fi ọ̀rọ̀ náà ṣe. Ó sọ báyìí pé gbogbo ayé ẹ ṣàánú mi o, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ o, látìgbà tí Mohbad ti kú níṣe làyà mí kàn ń já o, mi ò lọ́wọ́ nínú ikú ẹ̀ o, ẹ jọ̀wọ́ ẹni tó bá mọ nǹkan tí mo lè lò sí àyà mi tó ń já yìí kó má ṣàìsọ fún mi. Àyà mi kàn ń ṣe pipipi látìgbà tí mo ti gbọ́rọ̀ ikú ẹ̀ ni, mi ò sì ṣàwàdà o, mi ò fi fídíò yìí wá èrò, bẹ́ẹ̀ ni mi ò fi ṣojú ayé. Ohun tó ń ṣẹlẹ̀ sí èmi gan ni mò ń sọ síta yìí o. Bóyá mò ń ronú ni o, mi ò mọ̀. Ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí òkú di méjì o, ẹ ṣàánú mi o, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ. Ọmọkùnrin aláwàdà orí ẹ̀rọ ayélujára tó máa ń sábà sọ àwọn òyìnbó tí kò tọ̀nà nínú àwọn eré rẹ̀ yìí ní òun kò jẹ́ tó fi ọwọ́ tó bá ń du òun sábẹ́ aṣọ mọ́. Ó ní gbogbo nǹkan tó bá ti ń ṣe òun lòun yóò máa sọ síta. Ó sì tún rọ àwọn èèyàn láti máa gbà wọ́n gbọ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ táwọn bá gbé síta làwọn fi ń wá èrò láti wọ iṣẹ́ àwọn, kí wọ́n sì má ṣe kà á sí ọ̀rọ̀ àwàdà ní gbogbo ìgbà. Kì í ṣe ọ̀rọ̀ àwàdà o, ẹ má sì rò pé mo fi ń wá èrò. Tó bá jẹ́ pé mo fi ń wá èrò ni, kó má dáa fún mi. Ẹni tó bá dẹ̀ ní mo kàn fi ń wá èrò ni, kó má dáa fẹ́ni náà. Ẹ ṣàánú mi, ẹ júwe nǹkan tí mo lè lò fún mi, ẹ ní fojú sunkún ọmọ o. Báyìí ni Ìjọba Làǹdẹ̀ ṣe sọ, tí àwọn èèyàn sì ń fún un nímọ̀ràn ohun tó lè ṣe láti dáwọ́ irú nǹkan bẹ́ẹ̀ dúró. Lára àwọn tó gbà á nímọ̀ràn ní gbajúgbajà òṣèré ní Kúnlé Afod, tó ní kó lọ lo oògùn oorun díẹ̀, ṣùgbọ́n kó má jẹ́ kó pọ̀ jù, kó bàa lè rí oorun sùn, kó sì tún jìnnà sí fóònù rẹ̀ fún ìwọ̀nba ọjọ́ díẹ̀, èyí yóò mú kí ọkàn rẹ̀ balẹ̀. Bákan náà ni òṣèrébìnrin ilẹ̀ wa ní Rẹ̀mílẹ́kún Ọ̀ṣọ́dì, tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Rẹ̀mí Sùrùtù, náà tún sọ síbẹ̀ pé Làǹdẹ̀ kì í máa ṣèwọ nìkan, kódà mi ò rọrùn sùn mọ́, àfi kọ́lọ́run jà fún mi o. Báyìí lọ́pọ̀ èèyàn ṣe dá ọmọkùnrin náà lọ́kàn lé pé kó má jáyà, àti pé bí ikú ọmọdékùnrin náà ti ká gbogbo èèyàn lára tó ló jẹ́ kó má rí àwọn àpẹẹrẹ tó ń rí ọ̀hún. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.